Tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí náà ni pé mo fẹ́ bẹ́ẹ̀ fi ẹ̀mí ìjákulẹ̀ bú solution bó ṣe lè bọ́ lọ́wọ́ ogun ìjákulẹ̀. Oríṣiríṣi ọ̀nà ni ìjákulẹ̀ wà fún. Ìjákulẹ̀ ń wá tí ènìyàn bá wáṣẹ́ tí ò bá rí, ìjákulẹ̀ bá. Tí ènìyàn bá wọ́mọ tí ò bá rọ́mọ bí, ìjákulẹ̀ bá. Tí ènìyàn bá wáṣẹ́ tí ò ríṣẹ́ ṣe, ìjákulẹ̀ bá. Tí ènìyàn bá apply fún visa tó ń deny ẹ̀ always, ìjákulẹ̀ ń bá. Mo wá fẹ́ sọ wípé báwo ló ṣe lè bọ́ lọ́wọ́ ogun ìjákulẹ̀? Bẹ́ẹ̀ ni, bó ṣe lè bọ́ lọ́wọ́ ogun ìjákulẹ̀ ni pé, number one, o gbúdọ̀ jẹ́ ènìyàn tó súnmọ́ Ọlọ́run. O gbúdọ̀ jẹ́ ènìyàn tó ṣe kíni, ènìyàn tó súnmọ́ Ọlọ́run, tó mọ bí a ṣe ń gbàdúrà. Ìyẹn àkọ́kọ́. Àwọn míì wà tó jẹ́ pé wọ́n máa ń lo nǹkan tó jẹ́ pé ó tako ìṣẹ̀dá wọn. Mo máa ń sọ fún ẹ, o ò lè jẹ́ ọmọ ìràwọ̀ omi báyìí. Ó láwọn nǹkan tó gbúdọ̀ máa fi ṣiṣẹ́ fún ẹ lábẹ́ ìràwọ̀ yẹn, ká jẹ́ kí ògùn ẹ kó tètè búyọ. Are you getting me? So tó bá wà lábẹ́ ìràwọ̀ omi, o gbúdọ̀ sọ fún kí wòlíì yẹn kó mọ̀ pé abẹ́ ìràwọ̀ omi ló wà. Nǹkan tó dẹ̀ máa fi ṣiṣẹ́ fún ẹ, ó gbúdọ̀ jẹ́ nǹkan tó máa bá ìràwọ̀ ẹ mu, tá lè jẹ́ kó máa pick always tó bá ti ṣiṣẹ́ fún ẹ. Kò ń ṣe pé ẹlòmíì tó ń ṣiṣẹ́ fún ẹ, kò ń ṣe pé nǹkan tó ń ṣe ò dáa, ṣùgbọ́n the only problem tó máa ń ní ni pé ó kì í mọ ibi tó yẹ kó tẹ̀ sí. Ènìyàn tó ń gbàdúrà, ó possible kó má jẹ́ pé ibi tó yẹ kó dojú àdúrà kan ló ń dojú ẹ̀ kọ. So tó bá ti rí pé ó máa ń ní ẹ̀mí ìjákulẹ̀ ní gbogbo ìgbà, á jẹ́ pé there is more to it. Spiritual ti bẹ́ẹ̀ kojú bọ́, àwọn ènìyàn ti bẹ́ẹ̀ kojú bọ́. So nǹkan tó lè ṣe láti gbára ẹ lórí wọ́n deny ẹ ní visa ni o. Bóyá ọkàn tiẹ̀ ti wá délùú òyìnbó gan, ó fẹ́ gba ìwé ìgbélùú, gbogbo àwọn tó débẹ̀ lẹ́yìn ẹ wọ́n ti gbà títí ẹ, ibì kan náà lọ́mọ forí sọ. O need the spiritual solution to make it right. You understand? A spiritual problem require a spiritual solution. Tógun bá ń ja ènìyàn, tí ò bá mọ̀ pé ogun ń ja òun, kò lè bọ́ lọ́wọ́ ogun. Ṣùgbọ́n tó bá fẹ́ bọ́ lọ́wọ́ ogun, o gbúdọ̀ mọ̀ wípé ogun ń jà ẹ́ lóòótọ́ àti lódodo. So mo ní àwọn nǹkan tí mo lè introduce sí ẹ tó bá ti mọ̀ wípé o ti ṣẹ́ṣẹ́ṣẹ́, ìjákulẹ̀ ló ń bá pàdé. Ẹlòmíì, wọ́n ti deny ẹ̀ tó ẹ̀mẹ́wàá. Bẹ́ẹ̀ ni ẹlòmíì tẹ́pẹ̀ ẹ̀kan ṣoṣo tó gbèwé ẹ̀ wọlé ni wọ́n stamp ẹ̀. So mo fẹ́ sọ nǹkan tó máa ṣe fún ẹ, èyí tó lè ṣe fúnra ẹ, èyí tèmi náà dẹ̀ lè ṣe fún ẹ wà. Mo ní package fẹ́ni tó bá ní ìjákulẹ̀, tógun ìjákulẹ̀ bá ń bá ẹ, tó bá ẹ múlẹ̀, tó jẹ́ pé gbogbo tó bá ti dé, wọ́n máa ń deny ẹ. Ẹlòmíì gan máa lọ party, tó bá ti pín oúnjẹ dé ọ̀dọ̀ ẹ̀, ibẹ̀ lóúnjẹ máa tán sí. Tó bá ń padà bọ̀, wọn ò ní yà sọ́dọ̀ ẹ̀ mọ́. Ogun ìjákulẹ̀ ni. Kí ló dẹ̀ máa ń fà á? Number one, ogun ìdílé máa ń fà á, ọwọ́ ayé máa ń fà á, ọkọ ọ̀run máa ń fà á, aya ọ̀run máa ń fà á, oúnjẹ ojú oorun máa ń fà á. Torí ohun gbogbo tó bá ti jẹ lójú oorun, ojú ayé ló ti máa ṣiṣẹ́ tó máa sán padà. So tó bá mọ̀ wípé o ò fẹ́ kí ogun ìjákulẹ̀ kó máa bẹ́ ẹ jà, o ò fẹ́ kí ogun ìjákulẹ̀ kó máa dìlé ayé ẹ, o ò fẹ́ kó máa lọ síbì kan kó dàbí ìgbà tí wọ́n rí èèyàn. Ẹlòmíì, promise and fail ni. Ṣáà tún padà wá, ó yá, padà wá, ọ̀la ọ̀la ni, ọ̀la á tún kọlà. Ó ní láti wé owó ayé kúrò lára. Bẹ́ẹ̀ ni o, mo máa ń sọ fún ẹ, tí ò bá sí iyọ̀ pẹ̀lú àwo kòtò, odò mara ò lè sun dúdú o. So spiritual is real. Onísun ẹ̀jẹ̀ ó mọ̀ nínú ẹ̀ pé tóun bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù, ìṣẹ́tí aṣọ yẹn gangan, òní spiritual tó wà ń bẹ̀, torí pé ó gbàgbọ́, ó dẹ̀ fọwọ́ kan. Ó lè wo Jésù lásán báyìí kó dẹ̀ rí yè, ṣùgbọ́n gbàgbọ́ pé tóun bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ ẹ̀, òun máa rí yè, òun dẹ̀ máa rí gbàlà. So spiritual is real. Má jẹ́ kó máa tàn ẹ́ jẹ. Àwọn tó ń sọ "It is well, in Jesus' name we pray, amen," àwọn fúnra wọn gan, wọ́n ní wòlíì tó ń ṣiṣẹ́ fún wọn. Má jẹ́ máa tàn ẹ́ jẹ. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Tí n bá sọ nǹkan fún ẹ, ó yẹ kó mọ̀ wípé mi ò kí ń sọ̀rọ̀ tí n bá rí àti nǹkan tí n bá mọ̀. Now, number one, tó bá ti mọ̀ wípé ó ń lo nǹkan, bóyá kò kí ń ṣiṣẹ́ fún ẹ, àbò fẹ́ travel abroad tí wọ́n ń deny ẹ, ó better kó pè mí.
Torí títí ẹ yẹn, special iṣẹ́ ló máa ṣe. Ó máa ní àwọn question kan tí máa béèrè lọ́wọ́ ẹ nípa oúnjẹ ojú oorun, àlá ẹ àti ìran ẹ. Kí ló máa ń rí? Tí ènìyàn bá ti rí ata lójú àlá, ìpọ́njú ni. Tó bá ti rí ìgbín, slow motion ni. Tó bá ti ń lálàá tó kọ́ rí pé gbogbo ìgbà ṣáṣá máa ń rẹrù ni, disaster ni o. So gbogbo ẹrù wúwo ayé ẹ, o ní láti sọ kalẹ̀ kí Ọlọ́run kó lè ṣe kíni, kó lè dá sí ìrìn àjò ẹ. Tó bá mọ̀ pé o ní orí ọ̀fẹ́ níbi tó wà, tó bá jìnnà sí mi, tó bá pè mí, if you need to add more to it, I will tell you. Bẹ́lẹ̀ tí mo fẹ́ fún ẹ yìí, free of charge ni. Tó bá dẹ̀ nígbàgbọ́, wàá rí ògùn Ọlọ́run. Number one, wàá ní eléyìí, stop evil perfume ni o. Stop evil perfume, wàá ní ẹyọ kan. Wàá wá ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ilé ìṣẹ́gun ni, ẹlẹ́rùgbẹ́rù ẹ ni mo máa ń pè é. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ kó forí ara ẹ̀ gbé, ẹlẹ́rùgbẹ́rù ẹ. Wàá ní sea salt bí eléyìí báyìí, sea salt ẹyọ kan. Wàá ní ìmọ́lẹ̀ packet kan, white candle, one packet ó máa ní. Tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, make sure pé ọjọ́ tó lè wà nílé ló máa ṣe. Bóyá òru mọ́jú, wàá fi ṣèṣọ́ òru. Wàá ní omi nínú bucket, wàá ka Psalm 24, Psalm 91 àti 114. Tó bá mọ̀ pé onídìílé pé ó fẹ́ travel ni mò ń sọ o. Tó onídìílé, bóyá òun wáṣẹ́, onídìílé lórí iṣẹ́, oní promise and fail, kò síbi tó dé rí, tó bá ní kó wá lọ́la, ọ̀la tún dọ̀la, wọn ò jẹ́ kó fulfil destiny ayé ẹ̀. Ohun tó ń rí lójú oorun ní ìjákulẹ̀ always. Gbogbo nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, àlá tí mo sọ yẹn, ata lójú oorun, ìgbín lójú oorun, òkè gígùn lójú oorun, pé kó má di ẹrù lé ẹ lórí, kó tún máa fàṣùkù lójú oorun, àbí pé oríra ẹ bí aṣọ tó wọ̀ lọ́rùn lójú àlá ó dọ̀tí, problem ti ń wà. So tó bá ti ní gbogbo ohun èlò yìí, ìmọ́lẹ̀ yẹn, wàá mú méje nínú ẹ̀, wàá gbé sílẹ̀. Then wàá wá bu omi yẹn sílẹ̀, wàá ka àwọn psalm yẹn sí, 24, 91 then and 114. Tó bá ti kà sí, wàá bu perfume yìí díẹ̀, wàá bu sínú omi yẹn. Sea salt, wàá bu díẹ̀ nínú ẹ̀, bí ọwọ́ kan, wàá dà á sínú ẹ̀. Wàá wá bẹ̀rẹ̀ sí ní ka àwọn psalm yìí sí ní òwò ọmọlúàbí. Díẹ̀ lára sea salt yẹn, bù sínú omi kékeré nínú cup, very small, tó jẹ́ pé tí sea salt yẹn bá dissolve, o lè rí omi yẹn, o fi ṣe ìwẹ̀nùmọ́ ayé ẹ̀. So tó bá ti ní, wàá gbàdúrà tí gbogbo ohun èlò yẹn bó ṣe kó sílẹ̀. Wàá wá sọ wípé gbogbo àbàwọ́n ayé mi, ohun gbogbo tí ayé fi yí mi lára, látòní lọ, iyọ̀ kí n bá wọn ròde ìbànújẹ́. Ìwọ ìṣẹ̀dá mi, gbọ́rọ̀ Olúwa, ó yá, lórúkọ Jésù, ó gbúdọ̀ gbàbọ̀dẹ̀ fún mi mọ́. Ohun gbogbo tí mo ti jẹ lójú oorun, ìrìn àjò tí mo ti rìn, ohun gbogbo tí mo ti ṣe, lórúkọ Jésù, èyí tó ń ṣe àtakò bá ìgbésí ayé mi, ẹ̀mí mímọ́ o, Olúwa, dá wọn dúró lónìí. Stop evil yẹn, o lè fi díẹ̀ sí agbègbè ibi tó wà yẹn. Wàá máa gbàdúrà yẹn, ìhòòhò ló máa gbà o. Ìwọ ìṣẹ̀dá mi o, ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀ mọ́. Tá a bá bímọ sáyé ní òwò, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n máa ń daṣọ bò ni. Kò bá jẹ́ wèrè ló bímọ, kò bá jẹ́ asínwín, kò bá jẹ́ èèyàn ńlá, kò bá jẹ́ èèyàn yẹpẹrẹ, kò bá jẹ́ olókùn, bá jẹ́ tálákà, kò sí bó ṣe lè wù kó tálákà tó, tó bá kọ́kọ́ bímọ, no matter what, wọ́n máa daṣọ bo ìhòòhò ọmọ yẹn ni. Wọ́n wá máa gbàdúrà. Tó bá ti gbàdúrà yẹn tán, eléyìí kékeré tó ṣe sínú cup kékeré yẹn, o lè lo warm water láti fi dissolve ẹ̀. Tó bá ti dissolve ẹ̀ tán, ìyẹn ló máa kọ́kọ́ lò. Wọ́n wá fi sí gbogbo ara ẹ̀, wọ́n wá máa sọ wípé látòní lọ, agbára mi kọ ìkorò, agbára mi kọ ìkorò, agbára mi kọ ìkorò, orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè, ìkorò jáde, adùn kó wọnú ayé mi lọ. Ìwọ́n tó rí pé ó ti ń lọ sí embassy lẹ́ẹ̀mẹ́fà méje tó ti ń dìnnà yẹn, sọ pé látòní lọ, gbogbo ẹni tó ń jẹ yọ̀, gbogbo ẹni tó ń rí iyọ̀, gbogbo ẹni tó ń fẹnu kọyọ̀, lórúkọ Jésù, ló bá ti fojú rí mi, jẹ́ kó máa ṣe mí láàánú. Wàá gbàdúrà yẹn. Tó bá ti fi para tán, lẹ́sẹ̀kẹsẹ̀ ní wákàtí òru yẹn, wàá gbé omi yẹn wọ bedroom. Tó bá ti gbé wọ bedroom, sórí ọṣẹ yẹn, wàá ra kọ̀ǹkọ̀ǹ, kọ̀ǹkọ̀ǹ tìbílẹ̀ títí wa ti Yorùbá, òun ló máa rà. Wàá wá bù lára ọṣẹ yẹn. Tó bá ti wá bù tán, wàá bù sí kọ̀ǹkọ̀ǹ yẹn. Tó bá ti wẹ̀wẹ̀ yẹn tán, ó lè lo kọ̀ǹkọ̀ǹ yẹn lẹ́ẹ̀mejì o, wàá lọ sọnù. Má jáde lóru, o lè jù sí dustbin nínú ilé ẹ. Tó bá ti dàárọ̀ ọjọ́ kejì, wàá lọ dá síta. Tó bá ti wá padà dé, tó ti wẹ̀wẹ̀ yẹn, má nura. Tó bá ti wẹ̀wẹ̀ yẹn tán, wàá wá mú ìmọ́lẹ̀ yẹn, Wàá wọṣọ sára, o lè wọṣọ tuntun tó bá ní oore ọ̀fẹ́. Tó bá dẹ̀ ní, o lè wọ ẹni aṣọ tó bá jẹ́ white. Wàá wá mí ìmọ́lẹ̀ yẹn, wàá wá tọ̀, wàá wá jókòó tì í, wàá wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà: Olúwa, tọ̀ mọ́lẹ̀ sáyé mi. Gbogbo ibi tí òkùnkùn ti ń dí mi lọ́wọ́, Ẹ̀mí Mímọ́ o, Olúwa tọ̀ mọ́lẹ̀ sí, Olúwa tọ̀ mọ́lẹ̀ sí. Then o lè wá sí Bible ẹ sí Àìsáyà, o lè ṣí sí Àìsáyà. Bẹ́ẹ̀ ni, Àìsáyà 62, yes, 62. Ó ní verse 1, nítorí ti Síónì, wàá sọ pé nítorí èmi Adéjọkẹ́ Adétutù, Ọlọ́run má ṣe dákẹ́, àti nítorí ìgbésí ayé mi, Ẹ̀mí Mímọ́ má ṣe sinmi, títí tí òdodo mi yóò fi jáde bíi títàn ìmọ́lẹ̀, àti ìgbàlà mi bíi fìtílà, yes, tí ń jò. Bẹ́ẹ̀ ni, àti àwọn kèfèrí yóò sì rí òdodo rẹ̀, àti gbogbo ọba yóò sì rí ògo Ọlọ́run láyé mi. A ó sì fi orúkọ tuntun pè mí, èyí tí ẹnu Olúwa yóò dárúkọ. Bẹ́ẹ̀ ni, gbogbo bẹ̀rẹ̀ sí ní ka Isaiah 62:1 and 2 yẹn, wàá máa fi gbàdúrà: jẹ́ kí ẹnu Olúwa dárúkọ mi, jẹ́ ń ṣe rere lórúkọ Jésù. Nítorí ọ̀rọ̀ mi, Ẹ̀mí Mímọ́ má ṣe dákẹ́. Ìwọ ìṣẹ̀dá mi o, nítorí ọ̀rọ̀ mi, ó já má ṣe sinmi títí ayé mi á fi gba ìmọ́lẹ̀, tìmọ́lẹ̀ Ọlọ́run á fi tọ̀ sáyé mi. Ẹlẹ́dàá mi má sinmi, orí mi má gbàbọ̀dè. Màlẹ́kà, wàá bẹ̀ sí gbàdúrà yẹn. Make sure pé gbà á bó ṣe jókòó ti ìmọ́lẹ̀ yẹn, pé ìmọ́lẹ̀ yẹn jó. Bẹ́ẹ̀ ni, ọ̀lẹ ò lè ṣègbàgbọ́. Tó bá fẹ́ rògbò ló gbúdọ̀ dìde. Ẹni tó bá ti ń sùn jù kò lè sùn. Jókòó ti jẹ́ kí ìmọ́lẹ̀ yẹn máa jó, jẹ́ kó jó tán. Tó bá ti wá jó tán, torí pé ó ti jó tán, ó lè dìde kó tọ́ sínú plate, round plate, kó jókòó tì. O lè ṣe ní sitting room, o lè ṣe nínú bedroom ẹ. Wá gbàdúrà yẹn. Tó bá ti gbà tán, lẹ́sẹ̀kẹsẹ̀ dìde, bọ́ sórí bẹ́ẹ̀dì yẹn, kó sùn. Àlá tó bá ti lá ní òru ọjọ́ yẹn, tó bá lórí ọ̀fẹ́ láti pè mí, kó sọ fún mi, má sọ ìgbésẹ̀ tó máa gbé. Ṣùgbọ́n tó bá ti ní ìdè ní àárọ̀ ọjọ́ kejì, no matter irú àlá tó lè lá, kọjá lọ kó lè ṣe ìtọrẹ àánú. Tó bá jẹ́ obìnrin, ₦100 7. Tó bá jẹ́ ọkùnrin, ₦100 9. Ìpọ́njú kúrò nínú ayé ẹ, ìmọ́lẹ̀ dẹ̀ wọlé lórúkọ Jésù. Eléyìí tó máa ṣe yìí, wà ní ẹ̀rí rere. Orí ẹ ò ní gbàbọ̀dẹ̀, ọkọ̀ ẹ á balẹ̀. Gbogbo ogun promise and fail in and out lórí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ ní ìdíwé ìgbélu, promise and fail, á ṣègbè lórí ayé yín. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ ń wá iṣẹ́, òun wá ọmọ, òun wá ọkọ, ojú rere, àánú, kí ló ń bá ẹ̀jà? Anything tó bá ti fi ń dìnnà yẹ, go and do this work. Pẹ̀lú ìgbàgbọ́ rẹ, a ó mú ọ lára dá, wá sì ṣe rere. Bẹ́ẹ̀ ni Olúwa wí, bẹ́ẹ̀ ni wòlíì ẹ̀ sọ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àláfíà.